A popular pastor in Ekiti State has now been remanded in police custody for mercilessly taking the life of his heavily pregnant wife, who is also a mother of two, allegedly for ritual purpose. Pastor Sunday Abiodun Oluwadare, the pastor who was reported to have given his life to Christ and abandoned his former herbalist profession to start up his own church in Ekiti, and they named it as the Mountain of Fire and Thunder Ministries. And he himself is popularly known as Araina.
Àti májẹ̀mú tó gbé mi kúrò nínú iṣẹ́ babaláwo.
And the covenant that take me out of herbalist.
Tó dẹ̀ sọ mí dẹni ìpè tí ò sẹ́ni tó lè yí ọwọ́ ẹ̀ padà.
And make me an anointed and no one can
Mo tó gbé mi jáde kúrò nínú ẹbí awo.
That brought me out of the occult.
Tó dẹ̀ sọ mí dẹni ìpè.
One of the relatives of the deceased who was contacted also shared his own part of the story.
Èmi ni brother ẹ̀, mo jẹ́ kan lára àwọn brother ẹ̀.
Okay, sir.
Ní ọjọ́ Saturday yẹn,
Yes, sir.
torí Ọ̀tún Èkìtì gan lèmi gbé.
Okay, sir.
Ṣùgbọ́n àwọn brothers mi tán wà nílé, torí ìyá ọmọ yẹn onìkan ṣoṣo nìyá ẹ̀ bí.
Yes, sir.
Ọmọ yẹn dẹ̀ rèé, ó ti jáde ní School of Health, College of Health Tech níjẹ̀rò.
Okay, sir.
So ọjọ́ yẹn wọ́n lọ́kọ̀ ẹ ti travel kúrò ní Èkìtì, àmì nígboro ìlú wa gan fún bí ìgbà díẹ̀ sáfàsìkò díẹ̀.
Okay, sir.
So that's very Saturday, ọmọ yẹn sì wá sọ̀dọ̀ ìyá ẹ̀ ní family house wa, torí ìyàwó níyà ẹ̀ jẹ́ nínú ilé wa.
Okay, sir.
Ọmọ yẹn sì wà tó sì ń bá gbogbo ilé ṣeré more than 3 hours. So bó ṣe dáa kan bí around 5 p.m. náà lọ́kọ̀ ẹ ní fóònù ọmọ rìn lọ́kọ́ bá pè é pé òun ti wọ̀, pé òun ti dé o.
Okay, sir.
Ṣẹ̀dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó tọkọ ti travel fúngbà díẹ̀.
Dandan ni a fẹ́ lọ bá.
Á sáré lọ bá. Bó ṣe lọ bá nílé wọn nìyẹn. So dẹ̀ so oúnjẹ fún wọn jọ ṣe oúnjẹ, ó ṣe everything bẹ́ẹ̀. Tọmọ yẹn lóyún oṣù 8 àti bí ọ̀sẹ̀ 2. In fact, according to EDD, week ló yẹ kó ọmọ yẹn bímọ.
Week yẹn àbí week yìí?
Week yìí gangan gan, week táwọn ẹ ló yẹ kó ọmọ yẹn bímọ.
Oh, yes, sir.
So suddenly, kò dẹ̀ sí problem, kò sí kan mo complain orí fífọ́, kò complain ẹ̀yìn dídùn, kò sí kankan, ó wà healthy na healthy, tí ò sí any problem. Ṣe lọ́kàn di lóru tí mo sùn, ló bá tó nǹkan bí around 11, 11:30 lálẹ́ ní brother mi tó wà nílé bó ṣe pè mí ní ẹ̀ pé bọ̀dá mi pé ah, ó ṣẹlẹ̀ o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní Yẹmi ti kú o. Yẹmi Adétọ́lá Ìbírónkẹ́. So bó ṣe pè nìyẹn pé ah, kí ló ṣe Yẹmi? Ṣe pé gbogbo ọwọ́ òní, gbogbo ọwọ́ ọ̀sán lọ́dọ̀ ìyá ẹ̀, torí ìyá òyìnbó yẹn nìyá lé.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ni ìyá Adétọ́lá.
Okay, sir.
The same husband ló fẹ́ wọn, bàbá kan ló pa wọn pọ̀. Presently báyìí, wọ́n wà ní FMC ní Dubai, wọn náà fẹ́ lọ ṣe autopsy níbẹ̀ pẹ̀lú ọlọ́pàá láti kíní. Now bó ṣe pè, mo ní kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣe? In fact, àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ òkú ìbàdí méjì lọ́jọ́ yẹn, torí ìyàwó òyìnbó yẹn health worker ni. Òru yẹn, nígbà tó ọmọkùnrin yẹn ti pa ọmọbìnrin yẹn sílé tán, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà, mo wà pẹ̀lú yín.
Ìgbà tó ti pa ọmọ àkọ́dísò, bó ṣe pa sílé tán, ó wá fẹsẹ̀ rìn wá sílé brother mi òyìnbó yẹn tí mo pè ní headmaster yẹn.
Okay, sir.
Ó wá kanlẹ̀kùn, torí ìyàwó ẹ̀ nọ́ọ̀sì, àwọn health worker, community health extension worker yẹn ní school.
Oh, yes, sir.
So bó ṣe wá jìnnà mí dàbí pé ìgbà tí yẹn bá fẹ́ labour, ńgbà tí ṣe ó bá lè make àti dé center, obìnrin yẹn lè gbẹ̀ díẹ̀ níbẹ̀. So bó ṣe lọ, nígbà tó máa débẹ̀, ọmọ wa wo pulse, no pulse, no breathing. Ó mọ́wọ́, owó ṣe gbọ̀rọ̀, owó ṣe wẹ̀ lọ́wọ́ ní ha. Ọkọ wa ní kó fọwọ́ sẹ́nu pé, ọkọ wa fọwọ́ sẹ́nu pé kó gbúdọ̀ pariwo. Bọ́mọ ṣe dára wá òye kóun kó bàtà lóru yẹn, bọ́mọ ṣe ń sá nìyẹn lọ́kọ́ bẹ̀ sí ní sátẹ́lẹ̀. Ọkọ yẹn pọ̀ sùn. Ọkọ tá à ń sọ yìí tó pa ìyàwó ẹ̀ yìí.
Ó bẹ̀rẹ̀ sí lé, mo ń gbọ́ yín.
Ó bẹ̀rẹ̀ sí ní lé, ó lé more than four poles. Tí yẹn bẹ̀rẹ̀ sí ní kígbe láàrin òru pé kán jáde sóhun o, làwọn èrò wá jáde sí. Bọ́n sá ṣe lọ tán débẹ̀ náà bá òkú ìyàwó ẹ̀.
Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rí ojú àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́, torí pé níjẹjọ àjọ wà ń bí náà ni àwọn náà ni olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú, a kú ọjọ́ ìsinmi.
Inú wa dùn pàtó rí yín lónìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi náà dùn pé mo wà lórí ètò lónìí.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pàmò kú ọjọ́ ìsinmi.
Ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, mo kí yín o, ẹ kú ọjọ́ ìsinmi, ṣé àlàáfíà la wà? Àmọ́ gbàdúrà wípé okun Ọlọ́run àti ẹ̀mí mímọ́ rẹ̀ yóò gbé wa ró títí dé òpin ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Ẹ lónìí, ọ̀rọ̀ tí a mẹ́nubà lọ́sẹ̀ tó kọjá, Òun náà ni a fẹ́ ṣe apá kejì rẹ̀ ni ló sì jẹ́ kí n lo fọ́nrán ọ̀hún lẹ́ẹ̀kan, ní fọ́nrán tá a ṣẹ̀ wò tán yìí. Èrèdí ni wípé lọ́sẹ̀ tó kọjá, ẹ̀rọ tí ń gbé ohun fọ́nrán jáde kò gbé ohun jáde fáwọn èèyàn. So ó dàbí ẹni wípé àwọn ta Bíbélì tàmọ́lẹ̀ sí nìkan àwọn èèyàn gbọ́, àmọ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ gangan nínú ìròyìn àwọn èèyàn ò gbọ́. Òun ló fi mú wa mú fọ́nrán wa lẹ́ẹ̀kan sí fún ti ọ̀sẹ̀ yìí. Apá kejì rẹ̀ ni òun ni pé àwọn wòlíì òjijì ńlá fẹ́ gbéyẹ̀wò, ńlá gbéyẹ̀wò lọ́sẹ̀ tó kọjá, títí òní yóò wá jẹ́ apá kejì táwọn ilé ìbò á pè ní sudden prophet. Mo tiẹ̀ sọ́n jẹjọ́, mo ní sinimá kan wà tí wọ́n ṣe tán pè ní Prophet Suddenly. Olùṣọ́àgùtàn, torí bẹ́ẹ̀ bá gbọ́ lónìí káàkiri, bẹ́ẹ̀ yà síbí, tẹ́ yà sọ́hùn, tẹ́ bàbá alágbájá pàdé àbẹ́ bá tàmọ̀dù pàdé, yóò sọ pé òun wòlíì, wòlíì níbí, wòlíì lọ́hùn. Wòlíì tí wàá di tánrán fọ́nká ló dàbí pé ipò wòlíì, àbí ká sọ pé oyè wòlíì ti wá pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ débi pé gbogbo ayé ti wá fẹ́ di wòlíì tán. Kò fẹ́ẹ̀ sí agboolé kan tí ò sí wòlíì bíi méjì, mẹ́ta, mẹ́rin bẹ́ẹ̀. Èmi ò sì kú rí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣèbí tó bá jẹ́ pé wòlíì ní tòótọ́, tó bá tiẹ̀ jẹ́ ojúlówó wòlíì, á jẹ́ pé n tó dáa ni. Àdúrà tá a kún gbà náà ni pé kí àwọn èèyàn kí wọ́n mọ Ọlọ́run, kí àwọn èèyàn yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n sì dá Ọlọ́run mọ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí tí gbogbo ayé náà tá wá di ọmọ Ọlọ́run, tá a kọ Sàtánì àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀, tá a sọ pé àgbà ti Sàtánì mọ́ o, àdẹ́lẹ́ṣẹ̀ mọ́ o, tí gbogbo ayé bá jẹ́ wòlíì gan tó jẹ́ wòlíì Ọlọ́run, ṣebí ìbá dáa bẹ́ẹ̀ ní tòótọ́. Olùṣọ́àgùtàn, ẹ jẹ́ ẹ máa bí, ẹ jẹ́ ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ yín. Bóyá a sọ̀yún lọ́jọ́ mi tá a sọ pé ojúlówó wòlíì, pé tà tiẹ̀ ní wòlíì gan, ṣùgbọ́n kó má bàa di pé àgbàrá wa lákòókò ká lè mẹ́nu bà ń ta fẹ́ mẹ́nu bà, torí ìjẹ́jọba ya àráyé parí ọ̀rọ̀ ọ̀hún ló mú wa sọ pé a parí ẹ̀ lónìí. Àwọn wo là ń pè ní wòlíì òjijì? Kì í mọ́ béèrè pé àwọn wo ni wòlíì, ojúlówó wòlíì, lọ́jọ́ mi à sọ̀yún, ṣùgbọ́n àwọn wo gan là ń pè ní wòlíì òjijì? Torí a rí wípé àwọn wòlíì tá a rí lónìí, ẹni tá a mọ̀ lánàá ẹni babaláwo tó wá di lónìí tó lóun ti di wòlíì, lẹ́ni tá a mọ̀ lánàá tó jẹ́ wípé oníjàgídíjàgan èèyàn kan ni, lójú kan náà ó sì ti di wòlíì. Ó ṣeé ṣe kéèyàn níbàápàdé pẹ̀lú Ọlọ́run. Ẹni tá a mọ̀ lánàá ní ẹlẹ́ṣẹ̀, ó lè di lónìí báyìí kó ti ní Jésù. Kò sí a sọ pé ìyẹn ò ṣeé ṣe, ṣùgbọ́n lẹ́nu gbàwo sígbàwo lọ́wọ́ ti wá di wòlíì. Àwọn wo náà ń pè ní wòlíì òjijì? Ẹ bá ṣe lálàyé fáwọn èèyàn.
Ẹ ṣe, olóòtú. Tá a bá ti mọ wòlíì òjijì, àti mọ ojúlówó wòlíì nìyẹn. Ṣe pé wòlíì òjijì ní ìdàkejì ojúlówó
ojúlówó wòlíì, bẹ́ẹ̀ ni.
Yà, wòlíì òjijì ni wòlíì tó yẹ pé ẹni tó pera ẹ̀ ń wòlíì tá a kàn déédéé rí tó lọ́lọ́run pé òun, ṣùgbọ́n tí ìwà ò bá tọmọ Ọlọ́run mu, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn là ń gbọ́ pé òun sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn yẹn ni wòlíì òjijì. Wòlíì òjijì ni ẹni tí kò ní Kristi, tá a rí pé ó ní Kristi, tá a kàn déédéé rí pé ó kàn déédéé bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìyanu, tó bẹ̀rẹ̀ sí ní kérò jọ bó ṣe ń Ó ti dálé ìjọsìn lẹ̀.
Kí ó ti dálé ìjọsìn lẹ̀.
Àwọn tó ń jẹ́ wòlíì òjijì nìyẹn. Nítorí pé tí ò bá jẹ́ wòlíì òjijì, ojúlówó wòlíì, ó ní ìgbà àti àkókò tí Ọlọ́run fi rán wọn iṣẹ́. Ọlọ́run ló máa ń darí wọn. Wọn ò ní ara wọn, àwọn kọ́ ló nira wọn, àwọn ló kọ́ wọn ò possess ara wọn, Ọlọ́run ló possess wọn. So ibi tó bá dẹ̀ wù Ọlọ́run ló máa darí wọn sí. Wọ́n ní àwọn tí a ti ẹwọ́ ẹ̀mí máa ń darí àwọn pé
Iye àwọn tí a ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà fún.
Ìyẹn gan kọ́ tí mo tiẹ̀ fẹ́ sọ. Tó sọ pé
A ti ọwọ́ ẹ̀mí darí Jésù sí ijù.
Ọwọ́ ẹ̀mí la ti máa ń darí àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ìwé ìrere Mọ́tí orí 4, nígbà Jésù tó àwẹ̀ 40 ọ̀sán àti 40 òru tán, ó ní a sì ti ọwọ́ ẹ̀mí mọ́ darí ẹ̀ sí ijù láti dán wò lọ́wọ́.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ darí ẹ̀ síbẹ̀ ni. Ó fẹ́ kó kojú ìdánwò Sàtánì.
Kó kojú ìjà sí Sàtánì, kó sì sáwájú rẹ̀.
Bí ènìyàn ṣe rí, tá a ṣe sọ pé a máa ń rí àdánwò táwọn náà máa ń ṣubú sínú àdánwò yẹn. Jésù fẹ́ ṣe gẹ́gẹ́ bí ènìyàn pé ó ṣeé ṣe ká má ṣubú sínú Ká borí ìdánwò yẹn ni ẹ̀mí ṣe darí ẹ̀.
Ká borí ìdánwò.
So ẹ tó bá jẹ́ ojúlówó ìránṣẹ́ Ọlọ́run, jẹ́ ojúlówó wòlíì tàbí ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀mí ló máa ń darí ẹ̀. Wòlíì òjijì ló dédé ló ń darí ara ẹ̀. Wàá kẹ́rì pé ó kàn dédé dìde, Ó kàn kò sí kò lọ́gàá, kò sẹ́kọ̀ọ́ tó lè bá wí.
Ṣùgbọ́n olùṣọ́àgùtàn, lọ́pọ̀ ọ̀gbà àwọn wòlíì òjijì tá à ń sọ yìí, lọ́pọ̀ ọ̀gbà náà máa ń sọ pé ẹ̀mí náà ló darí àwọn nínú ọ̀rọ̀ wọn gan, nínú iṣẹ́ ìránṣẹ́ wọn tó máa ń ṣe lẹ́ẹ̀mọ́ gbọ́ pé ntẹ́mi sọ fáwọn rèé, ntẹ́mi inú àwọn sọ rèé, ntẹ́mi Ọlọ́run sọ fáwọn rèé, ẹ̀mí náà ni wọ́n sọ. Ǹjẹ́ ẹ lè là ń bẹ fún wa dáadáa irú ẹ̀mí wo ẹ pé à ń darí wọn yìí? Ṣé torí ṣé kìí ṣe pé Bíbélì gan já mọ̀ pé onírúurú ẹ̀mí ní ń bẹ, ẹ̀mí kan náà ló ń darí wọn?
Nígbà tó sọ pé ẹ̀mí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹ̀mí ń darí wọn. Wọ́n sọ pé ẹ̀mí ń darí wọn, kò lè jẹ́ ẹ̀mí Ọlọ́run. Ó ṣeé ṣe kó jẹ́ ẹ̀mí èṣù àbí kó jẹ́ ẹ̀mí ara wọn. Ṣé wọn pé ẹ̀mí ènìyàn fúnra ẹ̀ wà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí èṣù wà tó máa darí ẹ̀. Ẹnikẹ́ni tí ò bá ti ní Kristi, ẹ̀mí èṣù ló máa darí ẹ̀mí ẹ̀. Ẹ̀mí èṣù ló máa take control ẹ̀mí ti ara ẹ̀. So gbogbo tó bá ti ń ṣe ohun tí èṣù bá ti fẹ́ kó ṣe ló máa ń ṣe. So ẹni tó bá sọ pé òun ìránṣẹ́ Ọlọ́run, tó sọ pé tó dédé tí yóò tẹ̀lé ìlànà Ọlọ́run, tó sọ pé ẹ̀mí ń darí o, ẹ̀mí kọ́ ló ẹ̀mí èṣù ló ń darí ẹ̀.
Olùṣọ́àgùtàn.
Bá dẹ̀ sọ wá sọ pé ẹ̀mí Ọlọ́run darí òun, Ọlọ́run yàtọ̀ sí Ọlọ́run. Bí Ọlọ́run kékeré, bí Ọlọ́run tó ní sí kọ̀rọ̀ yàrá ẹ̀ àmọ́.
Ẹ̀hún náà mo fẹ́ kẹ́ ṣe lálàyé fún wa dáadáa.
Tó pé ẹ̀mí Ọlọ́run darí òun, kì í ṣe Ọlọ́run kan náà, kì í ṣe Ọlọ́run bàbá wa Jésù Kristi. Ó ṣe é kó jẹ́ Ọlọ́run kọ̀rọ̀ yàrá ẹ̀, Ọlọ́run kan tó mo tún sọ lórí ètò yìí rí. Mo sọ wípé mo ní ìránṣẹ́ Ọlọ́run kan tí mo lọ bá fún ìmọ̀ràn nígbà tí mo ṣì kéré, tó ní ọ̀rọ̀ mi ò kì í ṣọ̀rọ̀ inú ṣọ́ọ̀ṣì. Bó ṣe pé wọn kọ̀rọ̀ yàrá ẹ̀ lọ nìyẹn, ọ̀pọ̀ Ifá ló gbé jáde fún mi.
Ọlọ́run míì tó ní sí Pé kì í ṣe Ọlọ́run ṣọ́ọ̀ṣì ló lè yanjú.
tó dẹ̀ gbé kọ́là sọ́rùn. So kì í ṣe Ọlọ́run ṣọ́ọ̀ṣì tó máa yanjú eléyìí o.
Ọlọ́run ti yàrá òun ló lè.
So tó máa sọ pé ẹ̀mí Ọlọ́run bá wọn sọ nǹkan kan, kì í tó dẹ̀ jẹ́ wòlíì èké àbí wòlíì òjijì, kì í ṣe ẹ̀mí Ọlọ́run bàbá wa Kristi Jésù.
Olùṣọ́àgùtàn, ṣé n tẹ́ ẹ̀ sọ ni pé àwọn wòlíì òjijì, pé wòlíì èké ni wọ́n ni?
Kò sí wòlíì ojúlówó wòlíì tó máa jẹ́ wòlíì òjijì. Jésù fúnra òdìdí wá ní òjijì. Wọ́n bí gẹ́gẹ́ bí ọmọ tuntun ni.
Wọ́n sì sàsọtẹ́lẹ̀ nípa rẹ̀ kan tó bí.
Wọ́n sọ àsọtẹ́lẹ̀ nípa ẹ̀kan kan tó bí. Wọ́n fẹ́ pa á ní kékeré.
A ti ń gbúròó ẹ̀, a ti ń retí ẹ̀.
Wọ́n ní láti gbé sá lọ sí Íjíbítì ká má bàa rí pa.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà pa lákòókò wọn.
Jésù jìyà kékeré, ó ṣiṣẹ́ kápẹ́ntà kékeré. Ṣe ló hù bí ọjẹ́lẹ̀ nílẹ̀, bí koríko ló ṣe hù, tó ṣe Tó ń dàgbà, tó ń dàgbà.
Tó ń dàgbà. Bíbélì sọ ó ní ọmọ náà Jésù sì ń dàgbà nínú ọgbọ́n
bẹ́ẹ̀ni, àti ní ojú rere pẹ̀lú àwọn èèyàn.
Ojú rere pẹ̀lú bẹ́ẹ̀ ni.
Ṣe gẹ́tì báyìí? So Jésù wà ló ní òjijì. Ó ní nígbà tó pọ́ ọmọ 12 years, ó lọ sí tẹ́ḿpìlì, sí sinagogu.
Ó sì ṣèdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú Pẹ̀lú àwọn akọ̀wé, àwọn Farisí, bẹ́ẹ̀ ni.
ó lè ṣèdánilẹ́kọ̀ọ́ wọn yẹn. Ó mọ bó ṣe ń lọ nínú gbogbo Nígbà tó dẹ̀ tó time tó yẹ kó jáde, tó lọ sọ pé ó ti tó time tó fẹ́ manifest báyìí, Ọlọ́run dẹ̀ tì jáde. John the Baptist dẹ̀ náwó sí wípé èyí ni ọ̀dọ́ àgùntàn náà ẹni tí yóò kó ẹ̀ṣẹ̀ aráyé lọ.
ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ.
Nígbà tó yá, Ọlọ́run fúnra ẹ̀ tó kàn fámi, ó ní èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ó ṣe ìrìbọmi gbogbo lójú gbogbo ènìyàn. So kò sí ẹni wòlíì tó wá jẹ́ òjijì, kì í ṣe ojúlówó wòlíì. Torí Ọlọ́run Jésù kì í ránṣẹ́ lójijì. Ìwọ tó wá fẹ́ ṣojú Jésù, o gbọ́dọ̀ tọ ìlànà Jésù bóun náà ṣe gbé kalẹ̀. A ní láti tọ̀. Jésù kì í dédé gbé ìjà lójijì, kó kàn dédé pè báyìí pé òjijì kó pè nígbà Pétérù kò dédé pé Pétérù náà pé yá, Pétérù máa bọ̀, yá lọ́mọ ṣiṣẹ́ ìyanu, lọ́mọ wàásù rẹ̀ rárá.
Ó tiẹ̀ ní ìgbà tó fi kẹ́kọ̀ọ́ ńgbà ó pè ọ́n gan ni ó pè ọ́n sábẹ́.
Ó yà kọ́ wọn ṣá lójoojúmọ́ ni.
Gbogbo ọdún bíi 3.5 iṣẹ́ ìránṣẹ́ wọn, ìdánilẹ́kọ̀ọ́ ló ń ṣe fún kàn lẹ́kọ̀ọ́.
Ó tún sọ níbi kan bí Luke chapter 14 yẹn, ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí ojú ogun, ó ló máa gbé ìṣirò lé. Pé ṣé tó bá mú ọmọ ogun báyìí ṣe báyìí, ṣé wọ́n máa lè jagun yìí, ṣé wọ́n máa lè. So wọ́n sọ wọ́n yìí, ó pé bí ẹ̀ bá kórìíra ara yín gangan pẹ̀lú, ẹ ò lè jẹ́ ọmọ lẹ́yìn mi. So ó fi ìlànà sílẹ̀ fún wọn. So ẹni tí wọ́n máa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́, ó ní láti tẹ̀lé ìlànà Kristi, ìlànà sùúrù ni. Òkú gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Kristi dáadáa kó wá fúnra ẹ̀ tiẹ̀ jáde pé ó yá.
Olùṣọ́àgùtàn, ìtẹ́ ń sọ yìí, ó dàbí ìtẹ́ ń sọ náà níjẹjọ. Ìtẹ́ ń gbìyànjú láti sọ ni wípé ó yẹ kí wọ́n kọ́kọ́ kẹ́kọ̀ọ́ kó tó di pé wọ́n di wòlíì.
Bẹ́ẹ̀ni.
Àwa ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rí i, ó fẹ́ẹ̀ dàbí pé ẹlòmíì gan náà ní ó máa ń sọ pé òun lẹ́ni tóun kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ ẹ̀. Lára lọ́pọ̀lọpọ̀ àwọn tá à ń rí yìí ní ìsìn, nígbà bá máa sọ̀rọ̀ tẹ́sán bọ̀, ẹ rí i pé yóò rí wòlíì kan náà tó gọ sí lábẹ́ tàbí tó kọ, torí ọ̀pọ̀lọpọ̀ táwọn wòlíì sísè tán ń ṣe tá à ń gbọ́, ó fẹ́ dàbí gbàtà bá sọ pé àwòkọ́ṣe ibi kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé bí ó lọ ilé ìjọsìn kan tó gbọ́n bẹ̀, Àwọn láàárín àwọn wòlíì ẹgbẹ́ ìtẹ́jọ́ rìn tí lágbájá ń ṣe ló wá di wípé ó di bí kọpí-kọpí. Ẹ rí i pé nígbà kan àwọn èdè kan, ẹ gbọ́ mi, ẹ ṣe kinní kan tí wọ́n máa sọ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, ẹ rí i pé ẹ máa rí i pé èdè ọ̀hún yóò fẹ́ máa kọ́mọ̀. Tẹ bá rí àwọn àṣà míì tí wọ́n máa ń dá, ẹ ń gbà fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, iye ọlọ́wọ́ afẹ́ gba èèyàn bíi 10 kó mú iye báyìí wá, iye kinní kan báyìí, ẹni tó bá fẹ́ ṣàmọ́dún. Ẹ rí wípé àwọn àṣà ń ló jẹ́ wá máa béèrè pé torí bí ẹ ti ń sọ pé bóyá wọn ò kẹ́kọ̀ọ́ níbì kan àbí wọn ṣe ara wọn kan náà tán kẹ́kọ̀ọ́ níbì kan tí wọ́n sì.
Ẹ ṣe olóòtú, kì í ṣe kíkẹ́kọ̀ọ́ níbì kan là ń sọ, kíkọ́ ẹ̀kọ́ lẹ́sẹ̀ Kristi. Pásítọ̀ ẹ̀kọ́ mo ní kó fọ́lò, Bíbélì ní ká tẹ̀lé.
Tí mo fẹ́ kẹ́ ṣe lálàyé gan nu.
Ẹni tí ò kọ́ ẹ̀kọ́ lẹ́sẹ̀ Kristi, tí ò ní ìbápàdé pẹ̀lú Kristi for a personal encounter pẹ̀lú Christ, àwọn wòlíì òjijì nìyẹn. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó lọ pé àwọn wòlíì báyìí, ó wo àwòkọ́ṣe wòlíì kan tó ti ṣáájú, tó ti popular ló ń wò. So tẹ́ bá wá ń sọ èdè, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n máa sọ èdè bíi wòlíì ṣáájú yẹn, wọ́n á máa gbé ìgbésẹ̀ kan náà. Ìṣòro ta nínú Kìrìsìtẹ́nì nìyẹn. Àtọ̀ Kristi fúnra ẹ̀ lọ tó níṣẹ́. Àwọn kan tó ti ṣe ṣáájú tí wọ́n ti kọsẹ̀ ẹ̀ tí wọ́n mọ̀ pé wọ́n kọsẹ̀ làwa ń tẹ̀lé. Àwa ń ṣe hùwà sí wọn, bá ṣe ń gbé ìdáwó kalẹ̀ làwa náà ń gbé kalẹ̀. Ìwọ tí Ọlọ́run pè tó ránṣẹ́, báwo ló ṣe sọ pé òun ṣe máa tọ́jú iṣẹ́ ìránṣẹ́ yẹn? Ṣùgbọ́n wòlíì èké, wòlíì òjijì, bá sọ pé wòlíì òjijì, wòlíì èké ni.
Ǹtẹ́ sọ náà nù.
Ṣùgbọ́n mo mọ̀ wípé kò sí òjijì ní iṣẹ́ Ọlọ́run, ní iṣẹ́ wòlíì, ní iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run kì í dé gbé jáde lójijì á máa lọ bẹ́ẹ̀ rárá. Ẹ̀kọ́ ní number one fọlọ́. Ó fẹ́ kọ́ kákọ́ dàbí òun ná. Aláàdì kọ́kọ́ dàbí Kristi. Nígbà tó bá dàbí Kristi, àwa máa wà bí Kristi. Òórùn dúdú Kristi àwa máa tẹ̀ra jáde sí ara àwọn ènìyàn.
Torí olùṣọ́àgùtàn, tẹ́ bá gbọ́ àwọn wòlíì míì báyìí, tá bá ti ẹnu bèpè bí àwọn àyájọ́ kọ̀ọ̀kan nínú iṣẹ́ ìránṣẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta mi pẹ̀lú bàbá jèpè ń sọ̀rọ̀ ẹnìkan náà fún mi lórí ètò wọn kan tán ṣe lórí àgbàgbé rédíò. Wọ́n á ní à ń sọ̀rọ̀ nípa àdúrà Kìrìsìtẹ́nì. Ilẹ̀ nìkan bá pè òun ló bẹ̀rẹ̀ sí ní bá òun jà, ló ń ṣe oríṣiríṣi. Ńgbà ó sì sọ lọ tó sọ bọ́lá ajínrere ibi wòlíì náà ló pera rẹ̀ pé ló ń sọ fóun pé ah, òun á bá òun fà á, òun ó ba tiẹ̀ jẹ́. Mo ní lẹ́nu Lẹ́nu wòlíì Ọlọ́run, lẹ́nu ajínrere.
Lórí kíni?
Mo sì rí i pé lọ́pọ̀ ọgbà tẹ bá bá àwọn wòlíì tá à ń sọ ìpàdé, ntẹ́lómi gan mọ̀ sọ nínú iṣẹ́ ìránṣẹ́ pé òun sọ nǹkan kan fún lágbájá kó má ṣe nǹkan kan, nígbà tí ó tẹ̀lé, tí ó tẹ̀lé àmọ̀ràn, Nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí, bí ayé ẹnìkan ṣe bàjẹ́, bí nǹkan ò ṣe lọ déédéé fẹ́nìkan, bí nǹkan ṣe dàrú.
báyìí ṣe.
Ṣé a lè sọ pé irú ìwà bẹ́ẹ̀, irú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀, irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé ó ti ọ̀dọ̀ Kristi wá?
Kò lè ti ọ̀dọ̀ Kristi wá. Àwọn gbogbo ilé ìtàn ṣe kì í ṣe ọ̀dọ̀ Kristi ló ti wá.
Àbí báwo lèèyàn ṣe ríran bí?
Ọ̀pọ̀ ètò àdúrà tá à ń gbé kalẹ̀ nínú ìjọsìn ni ò kì í ṣe látọ̀dọ̀ Kristi. Tó yẹ pé mi ò wá ní fẹ́ sọ Yorùbá, iṣẹ́ àjẹni, witchcraft spirit náà ń lò láti gbé ètò àdúrà yẹn kalẹ̀. Ìwọ tó bá tó sọ pé ọ̀tá ọ̀tá kó máa kú, kó máa pa tó, ìwọ tó máa ń manipulate àwọn ọmọ ìjọ sínú àdúrà pé ṣe báyìí, pé ṣe báyìí, pé kọ́ta ilé kú, witchcraft spirit nìyẹn. Jésù sọ pé ó ní súre fún àwọn ọ̀tá ẹ̀. Ọ̀tá kan ta ní òní èṣù.
Sátánì.
Sátánì ni ọ̀tá ta ní. So a lè command Sátánì ọ̀tá yìí nínú ayé wa, nínú ayé nìkan pé kí Ọlọ́run bá wí. Ṣùgbọ́n kó lọ́gbẹ́ pé kó lọ́gbẹ́ ṣẹ́jú sẹ́lá àbí kò kí ẹ dáadáa gẹ́gẹ́ bí wòlíì nínú wa bí ẹ pé ọ̀gán àgbà pé mo máa fi ìpè mi jẹ́wọ́ fún pé
Pé wàá fi hàn. Lọkùnrin sọ pé ah, olóhùn bá fa nílẹ̀, olóhùn bá tiẹ̀ jẹ́. Mo ní, ah, bóun ni ẹni tó ti ṣe, ẹni tó bá dọmọ lẹ́yìn Jésù tó Bíbélì sọ fún wa pé ẹnikẹ́ni tí ò bá lẹ́mìí Kristi oní kò sí lára àwọn Ṣé àgbọ̀rú òun bẹ́ẹ̀ lẹ́nu Jésù?
kò sí àwọn tirẹ̀.
Ìgbọ́ lẹ́nu Pétérù, ìgbọ́ lẹ́nu Jòhánù, ìbá pàdé lẹ́nu Pọ́ọ̀lù nínú àwọn ẹ̀písílì ta kànú Bíbélì.
Nígbà tí John àti Jacob, John and James, tí wọ́n sọ fún Jésù nígbà tó débi kan tí wọ́n yàn fẹ́ gba Jésù.
Bẹ́ẹ̀ ni, tó sọ pé
wọ́n ní pé ká dáná sun bí ká pe náà sọ̀kalẹ̀.
ká pe náà sọ̀kalẹ̀ bí Èlíjà.
Jésù ń ṣe iṣẹ́ ẹ̀mọ́rú ẹ̀mí
ẹ̀mí tí ń bẹ nínú yín.
Àpẹẹrẹ Jésù ní ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọlẹ́yìn Kristi, ẹnikẹ́ni tó bá jẹ́ wòlíì gbọ́dọ̀ jẹ́ ọmọlẹ́yìn Kristi. Number one nìyẹn. Kéèyàn tó lè ṣiṣẹ́ kankan nínú ìjọba Ọlọ́run, nínú ìjọba ọ̀run, ó gbọ́dọ̀ jẹ́ ọmọlẹ́yìn first. Ọmọ Dídọmọlẹ́yìn ni àkọ́kọ́.
Dídọmọlẹ́yìn làkọ́kọ́.
Number one nìyẹn. Ọyọ Ọlọ́run fúnra lọ́wọ́ fúnra ẹ̀ gbé òkè òun wá ní ìdí ẹ̀ báyìí o, kò lọ ṣe báyìí fún mi.
Apá bí Apá báyìí ni mo sì ti nílò rẹ láṣẹ.
Apá báyìí ni mo ti nílò rẹ. Tẹ́ bá wo àwọn wòlíì tí wọ́n dárúkọ tẹ́ bá wo àwọn wòlíì tí wọ́n dárúkọ ní májẹ̀mú tuntun ní ayé àwọn ọmọlẹ́yìn Kristi, Agabus.
Torí gbogbo ayé gbogbo ayé ti di wòlíì báyìí mo jẹ́.
Nígbà tí àwọn Agabus ni.
Bẹ́ẹ̀ni, àti Ananiah náà.
No, that Agabus nígbà tí
Òun ló di àmùrè Pọ́ọ̀lù, gbogbo wọn lọ Jerusalem.
Tó di àmùrè Pọ́ọ̀lù, ó tún náà kan náà tó tún sọ àsọtẹ́lẹ̀ wípé ìyìn ìyẹn máa mú. Pé kí àwọn ọmọ Ọlọ́run gádà oúnjẹ kí wọ́n lè send ẹ̀ sáwọn tó wà ní Jerusalem torí ìyàn kó má bàa mú wọn. Àti eléyìí tó tún mú àwòrán náà tó di àwọn gbogbo wòlíì gbọ́dọ̀ máa ṣiṣẹ́ fún ìrere ni. A gbọ́dọ̀ ṣiṣẹ́ fún àpò ara wa. Ṣùgbọ́n gbogbo àwọn wòlíì tó gbogbo ọ̀pọ̀ wòlíì báyìí tó yẹ pé àpò ara ẹ̀ ló ń dùn, wọ́n máa gbé ètò ìnáwó kalẹ̀, ètò ìdáwó tó yẹ pé tó wá lè fi máa lówó fún àpò ara wọn. Wọn ò tẹ̀lé ìlànà Kristi. Àwọn wòlíì òjijì ni, wòlíì èké ni wọ́n. Gbogbo ẹni wòlíì tó bá ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tí ò tẹ̀lé ìlànà tí Kristi gbé kalẹ̀, Tí ò sì fi Kristi
tí ó sì fi Kristi hàn wọ́n èèyàn. Torí lónìí wáyé àwọn àsọjí tá à ń rí àwọn wòlíì ọ̀hún sì ló kọ̀ wá sí i.
tí ò fi Kristi hàn wọ́n èèyàn.
Ẹni tí a bá gbọ́ báyìí, yóò tiẹ̀ jẹ́ pé wọ́n máa ń wètò lọ́wọ́ báyìí, ó ṣeé ṣe kínú wọn má fẹ́ẹ́ dùn sí i.
Wọ́n pọ̀ jáde rẹ̀.
Ó ṣeé ṣe kó fẹ́ dàbí ẹni pé ìbẹ́ àwọn là ń bá wí, kò sì rí bẹ́ẹ̀.
Àwa Ọ̀rọ̀ Ọlọ́run làwa ń sọ bó ṣe kó rí ní Bíbélì ṣe gbé kalẹ̀ làwa ń sọ.
Àbẹ́nikẹ́ni wí. Láàárín ọ̀pọ̀lọpọ̀ sọjí Èdò gìrìgìrì ẹ sáà máa bọ̀, àwa rẹ́ nìkan kan tó fayé ẹ̀ fún Jésù. Ọ̀rọ̀ owó bá ṣe gbowó yìí náà là ń bá pàdé níbi ìsọjí. Ó tiẹ̀ ti wá wọ́pọ̀ jù ló jẹ́ kí wọ́n béèrè pé torí àkókò, olùṣàgùtàn, ká mọ́ bá yà kú bí àmọ́rọ̀bọ̀ fọ́nrán tá a lò níbẹ̀rẹ̀ ẹ̀, torí lọ́sẹ̀ tó kọjá mo sọ ṣáájú páwọn èèyàn ò fi bẹ́ẹ̀ gbọ́ ohun tí fọ́nrán ń sọ. Irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí sí wòlíì lẹ́kìtì yìí pẹ̀lú ìyàwó rẹ̀, ẹ̀kọ́ wo la rí kọ́? Ẹ ṣe ìlú lélẹ̀ fún àwọn gbogbo ọmọ Ọlọ́run tó ń sátọ̀lé wòlíì òjijì lẹ́yìn, torí ọmọbìnrin ọ̀hún bóyá tó bá jẹ́ pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní bójú bá farabalẹ̀ pé a rí mú, pé tó bá jẹ́ pé ó ṣeé ṣe tó farabalẹ̀ dáadáa ni, ó ṣeé ṣe kó má ṣe alábàápàdé láti fẹ́.
Àrímú.
Irú ẹ̀kọ́ wo la kọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ lẹ́kìtì? Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá ń gba àwọn ọmọ Ọlọ́run nímọ̀ràn, àwọn nǹkan tí wọ́n á gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé wòlíì òjijì, pé wòlíì èké ni, pé èyí tó bá jẹ́ ojúlówó wòlíì Ọlọ́run kì í ṣe wòlíì òjijì, Ọlọ́run kì í rán wọn lójijì. Kí ni àwọn èso tí wọ́n ó rí láyé wọn tí wọ́n fi mọ̀? Torí pé Bíbélì sọ fún wa wípé nípa èso wọn làágbà fi mọ̀ wọ́n o. Now, kí wàá làwọn èso wòlíì òjijì tẹ̀wọ̀n ọmọ Ọlọ́run gbọ́dọ̀ kíyèsí láyé wọn tá a fi mọ̀ pé ah, irú ẹni kò yẹ ń tẹ̀lé lẹ́yìn, ó dà pé wòlíì òjijì rèé? Àti ẹ̀kọ́ wo la rí kọ́ léyìí tó ṣẹlẹ̀ lẹ́kìtì?
Ẹ ṣe, olóòtú. Tí ìyàwó ẹ̀yìn gan ló tiẹ̀ jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn obìnrin, ìwọ ọ̀dọ́bìnrin, nígbà tó bá ti rí i pé téèyàn bá gba Jésù, èèyàn máa ń farabalẹ̀ ni. Tó bá fẹ́ yàn, o gbọ́dọ̀ farabalẹ̀ kó gbàdúrà kí ẹ̀mí máa yàn fún ẹ. Ẹ̀mí máa ló máa ń darí ẹ̀rú ọkọ tó máa fẹ́. Ṣùgbọ́n mo rí i pé obìnrin yẹn báyìí ó ti ṣìrìn, nítorí pé ó ti kò sí Ta lè ṣe sí Ó ti lò ó.
Kò sí ta lè ṣe bẹ́ẹ̀ ni. Ká máa gbàdúrà fara tó kù láyé. Ọlọ́run ní jẹ́ kẹ́lòmíì ò ṣì rìn báyìí.
Àmín o.
Gbogbo ẹni tó bá lè fẹ́ wà nínú ipò bẹ́ẹ̀ kọ́ lọ́run ṣàánú.
Kírú ẹ̀ jẹ́ ẹ̀kọ́ fáwọn tó kù.
Ọlọ́run ní já ṣìrìn.
Wọ́n ní àwọn wọ́n máa ń sọ pé ohun gbogbo tó dán kọ́ ni wúrà, torí pé ẹnìkan ti popular tó ti sọ pé òun ṣiṣẹ́ ìyanu, tó pè ní ìránṣẹ́ Ọlọ́run, kò ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run mọ̀ ọ́n. Ọ̀pọ̀ ló pera ẹ̀ ń wòlíì tọ́lọ́run ò mọ̀. So tó bá téèyàn bá fẹ́yàn gẹ́gẹ́ bí obìnrin, kó gbàdúrà sọ́lọ́run. Èèyàn tó rò pé ó wù ẹ́ lọ́kàn, ó ṣe kó wọ́n ìjọ lọ́lọ́run fẹ́ yàn fún ẹ. So ẹ̀kọ́ tó yẹ kí àwọn obìnrin kọ́ mẹ́ nítorí pé obìnrin bẹ́ẹ̀ ọmọ kékeré ni, kì í ṣe kò tí ì dàgbà lọ títí, ọ̀dọ́ ni tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀, ẹ̀bẹ̀ kẹ́ ìwọ bọ́n ṣe gáyé ẹ̀ kúrú báyìí. So ẹ̀kọ́ ńlá ni pé ká súnmọ́ Ọlọ́run, ká sì máa gbọ́ látọ̀dọ̀ ẹ̀mí mọ́ nípa yíyàn, ká má fi ẹwà àbí òkìkí àbí kẹ́ni Ọlọ́run àbí olówó ká fi yàn rárá.
tàbí owó.
Ẹni tí ò lówó lè nílè lọ lówó lọ́la tó bá jẹ́ ìtọ́lọ́run yàn fún ẹni. So number one nìyẹn. So mo fẹ́ gba àwọn èèyàn nímọ̀ràn, gbogbo àtà máa ń sá kiri, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló àwọn kan sọ pé ìyanu náà náà àwọn ìyanu náà náà tó ń ṣẹlẹ̀ bí kan, wọ́n á tún sára lọ bẹ̀, wọ́n ní ìyanu òjijì kíní kan. Àwọn èèyàn wà kan fast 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 fast. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jésù ò wá pé ká ba lè lówó?
Tí wàá ní Jésù wá ṣe fún ẹ ṣáà wò?
Jésù wá ká ba lè ní iyì àìní ànípẹ̀kú. Ó wá gbọ́
Ká ní lẹ́kùnrẹ́rẹ́, bẹ́ẹ̀ ni.
Ká ní lẹ́kùnrẹ́rẹ́. Tó wá pé torí owó ni Jésù ṣe wá fún wa ni, Jésù ti fẹ́.
Dangote ò ní Jésù. Kì í ṣe Christian náà, and he is the richest man in Africa for now.
Bill Gates èsì rò pé ọmọ Ọlọ́run.
Bill Gates ọmọ Ọlọ́run, kò kàn pẹ̀lú kí ló kàn pẹ̀lú Jésù?
Mi ò rò pé ó tiẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì. Kò ráàyè.
So Bill Gates lówó ju àwọn ọmọ Ọlọ́run. Tó bá pẹ́ torí owó ni Jésù ṣe, wọ́n jẹ́ pé Jésù ń fẹ́. Jésù gbà wá.
Kí Jésù Kí Jésù tó wáyé gan ni Solomoni ti lówó.
Lówó.
Lọ́lọ́run ti fún lówó látọ̀ pé ajẹ́ tó wọ̀.
Ṣé ìṣòro ènìyàn gangan.
Solomoni ò sì ṣèfẹ́ Ọlọ́run.
Kò ṣe fẹ́ Ọlọ́run, ṣe fẹ́ mọ iye àwọn tó bẹ̀ mọ́ lé gbogbo tó ṣe, mọ ìwọ̀n tó ṣe. Ìṣòro ènìyàn tí ènìyàn ní, singular ìṣòro kan tí ènìyàn ní ní ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ dẹ̀ ló ń mú àwọn èèyàn lọ sí ọ̀run àpáàdì.
Ẹ̀ṣẹ̀ wo ni Jésù wàá mú kúrò pé?
Ẹ̀ṣẹ̀ ni Jésù wá mú kúrò kó ba lè ká ba Sí.
ká lè rí lédè sí.
Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe yàrá Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n mọ̀ pé àlá ńlá ńlá lọ́wọ́lọ́wọ́. Nígbà tá a bá wá jí, tá a rí reality, àwọn mọ̀ pé kì í ṣe ròdí ẹ̀ la gbé. So Jésù ti ṣe iṣẹ́ ìṣòro gangan tá a ní nìyẹn. Ẹnikẹ́ni tó lówó, tó lọ́lá, tó lóun lọ́lá, tó lóun ní gbogbo ẹ̀, tó bá ti ní Kristi, kò ní ìyè, kò ríbi dé sí, ó kú àkúrú nìyẹn. So ìkànnì Jésù ṣe fún Bẹ́ẹ̀ ni sà.
Ó wá yà wá nù. Ọlọ́run níjà wá yà wá nù o.
Àmì sà, ayé asán ló wá. Nǹkan tí Jésù wá ṣe fún wa nìyẹn. Ìwọ tó bá fẹ́ lówó, ṣiṣẹ́ níwọ̀n bàbá lè ṣe, kó ṣiṣẹ́ lọ́nà tó tọ́, kó dẹ̀ lówó ẹ̀, kó take care, kó dẹ̀ kọ́lé, kó
Bàbá, torí àkókò wọ́n ti ń pè wá nílé agbára pé ọjọ́ ti lọ. Èso wo náà wà á kíyèsí?
So Èso tó yẹ ká máa kíyèsí lára àwọn ìránṣẹ́ tó sọ pé téèyàn bá sọ pé òun ránṣẹ́ Ọlọ́run, kọ́kọ́ wo ìwà ẹ̀, kí ló ń wù jáde nínú ayé, kí ló wù jáde, arómọ̀ wo ló ń jáde? Ṣé ẹni máa ń jà ni? Ṣé ó máa ń bínú ni? Àbí ó ti gbéra ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run àwọn ènìyàn? Ẹ máa gbọ́, wọ́n máa ń pè àwọn èèyàn ní ayé àtijọ́, wọ́n á ní men of God, àbí? But today now it's God of men, gods of men.
Of man.
Ọlọ́run àwọn ènìyàn la nísìn, kì í ṣe ènìyàn Ọlọ́run mọ́.
Bẹ́ẹ̀ lómi ò bá rí wòlíì ẹ̀ báyìí, kò lè sú, kò lè tọ̀.
In fact, wòlíì èmi gan tó bá fẹ́ bá wòlíì ẹ̀ sọ, ṣe ló máa kúnlẹ̀.
Bẹ́ẹ̀.
Èèyàn nílè dìde bá sọ̀rọ̀. O máa ní láti kúnlẹ̀ tó tún máa ẹ̀ kí ni tá tún máa fẹ́ ṣé mọ̀. So wọ́n tó wá sọ ẹni wòlíì tó bá ti ń manifest yẹn, kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run kan ló ó rán rẹ̀ àyínṣẹ́ ni. Ṣùgbọ́n torí pé Kristi fúnra ẹ̀, ẹni tí Kristi bá ránṣẹ́, ẹ̀mí Kristi gbọ́dọ̀ máa gbénú ẹ̀mí rẹ̀ lẹ̀.
Ló sì gbénú Kristi ẹni tó rẹra
Ẹ̀mí rẹ̀ lẹ̀ tó rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Sẹ́mo ẹ̀mí rẹ̀ ló Jésù tó rẹ̀ sílẹ̀, tí wọ́n fọ́ létí, tí wọ́n tutọ́ sí lára, tí wọ́n nà lẹ́gba, tí wọ́n kàn án ẹ̀ tó dá, tí wọ́n ń túṣẹ̀ bẹ́ẹ̀ yẹn.
àwọn tó Ṣe bó ṣe wù.
Kò dẹ̀ bínú, kó sọ pé, "Ah, ah, ó tó gẹ́ ẹ̀tì kọjá àyè yín, mo tẹ̀ fẹ́ wá gbà yín látẹ̀lẹ̀. No, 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 mi ò like rubbish yìí." Jésù ò sọ bẹ́ẹ̀.
Nínú ìrẹ̀lẹ̀ ló sì ṣe
Bẹ́ẹ̀ àwọn ìránṣẹ́ náà ta ní lóde òní, tí ọmọ ìjọ bá kí wọ́n dáadáa, wọ́n máa bínú sí ni. Bí ọmọ ìjọ bá rí.
Torí àkókò ni, olùṣàgùtàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n lè kúnlẹ̀ fáwọn pásítọ̀.
Bẹ́ẹ̀ wọ́n kúnlẹ̀ fọ́kọ wọn lé.
Èsì
Ká tó sọ tí mo rí àwọn obìnrin tó tí mo kúnlẹ̀ fún pásítọ̀, ká tó ṣe gbá, wọ́n á ti gbé gift lọ fún wọn fún pásítọ̀. Bẹ́ẹ̀ ọkọ tí wọ́n jẹ́ ìyanu lé kò jọ wọn lójú, tí wọ́n délé tí wọ́n máa sọ̀rọ̀ sọ́kọ wọn ni.
Torí àkókò, olùṣàgùtàn.
Ṣé rí i pé wàhálà wà?
Wọ́n ti ń pè wá nílé agbára, tó bá tún dọjọ́ mi á tún wọn mẹ́nu bá dáadáa. Olùṣàgùtàn Henry Akínsẹ̀yìn wálẹ̀ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mọ́ yín látẹ̀kan ní tí a sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí náà la pè ní wòlíì òjijì apá kejì. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì, wòlíì àti tán ní gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde, tán ní ó mú ìyàwó rẹ̀ tó sì ṣe bó ti lóun ó ṣe náà ni. Torí ẹ̀ lórí ọ̀fẹ́ láti gbọ́ fọ́nrán òun dáadáa lọ́sẹ̀ tó kọjá ńlá ṣe tún mú wá lónìí fún yín, àti àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ mbẹ̀ pé àwọn èso wo là á rí lára àwọn tán pera wọn ní wòlíì tá a fi mọ̀ pé wòlíì òjijì lélẹ́yìí jàre, eléyìí ṣe ojúlówó wòlíì. Torí Bíbélì ti kì à ń lọ, Jésù ti kì à ń lọ pé wòlíì èké pé wọn yóò pọ̀ lákòókò yìí o lópin ayé, pé àwọn èké Kristi pàápàá wọn ó dìde, wọ́n wí fún yín pé ó ń bẹ ní àyín, ó ń bẹ lókè odò, ó ń bẹ ó ní ẹ má dá wọn lóhùn o, torí Jésù ọ̀kan ṣoṣo ni lánàá, lónìí àti títí ayérayé àìnípẹ̀kun. Jésù ò yí padà. Eléyìí náà ni a fi ń gbà wá nímọ̀ràn pé ẹ jẹ́ àkíyèsára ká má bàa bọ́ sọ́wọ́ wòlíì òjijì. Ẹ̀yin tẹ́ bá sì ti wà lábẹ́ wọn, àdúrà mi ni wípé Jésù yóò tú yín sílẹ̀. Ẹ̀yin náà kíyèsára nú àwọn tá a ti sọ yìí, kí ẹ sì jàjàbọ́ kúrò lọ́dọ̀ wọn. Àjàgà Jésù rọrùn láti ru, kì í ṣàjàgà àwọn wòlíì òjijì wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, olùṣàgùtàn, ló di wípé ó ti dẹdun arinlẹ̀ torí pé ó lọ ilé ìjọsìn kan, torí pé ó bá wòlíì kan pàdé, gbogbo ọjà rẹ̀ ti tán, gbogbo ohun tó ní, gbogbo dúkìá rẹ̀ náà ti gbà tán mọ́ lọ́wọ́. Ṣèbí gbèyàn bá mọ Jésù, ó yẹ káyé rẹ̀ ó máa dáa sí ni, kì í ṣe pé ó yẹ káyé rẹ̀ ó tún ṣe kí ni kó tún wá máa bàjẹ́. Ẹ bá ń dágbére fún ọmọ Ọlọ́run.
Káyọ̀dá yín.
Ìmọ̀ Ọlọ́run, ẹ ṣé o, ẹ kú àtàárọ̀ wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbà yín mọ̀ràn wípé òpin ọdún ti dé o. Ẹ yé sá kiri lórí ọ̀pọ̀lọpọ̀ ló ń sá kiri orí òkè kan sí kejì pé wọ́n ti kí kẹ yé kẹ má bàa bọ́ sọ́wọ́ wòlíì òjijì. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹbẹ bá lóhun kóhun láti bí wá lórí ta mú wá fún yín lónìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú múhùnmáwòrán náà ní kí ẹ pé lọ́gán tẹ pápẹ́ náà làásì dà yín lóhùn. Ẹ jẹ́ àdókè lọ́nà nígbà ń bá padà dé, èrè náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yìí kò ń bẹ́, mò ń padà bọ̀.